Ẹ kú dédé àsìkò yìí o. A kú bójú ọjọ́ ṣe rí. A wà ní ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10, yálà WAEC àbí NECO. Ẹ máa bá wa kálọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Àkòrí ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò lé lórí ni ìsọ̀rí ọ̀rọ̀. Àwọn ìsọ̀rí ọ̀rọ̀ yẹn ni àwọn ìsọ̀rí gírámà èyí tí ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí a ti ṣe máa ń lò wọ́n nínú gbólóhùn èdè Yorùbá. Èròǹgbà wa lórí àkòrí iṣẹ́ yìí ni pé a gbọ́dọ̀ lè dárúkọ oríṣi àwọn ìsọ̀rí ọ̀rọ̀ tí a ní. A gbọ́dọ̀ mọ bí a ṣe lè dá wọn mọ̀ nínú gbólóhùn. Bẹ́ẹ̀ pẹ̀lú, a gbọ́dọ̀ mọ onírúurú àwọn àpẹẹrẹ èyí tó lè jẹ mọ́ onírúurú àwọn ìsọ̀rí ọ̀rọ̀ inú gbólóhùn èdè Yorùbá. Oríṣi ìsọ̀rí ọ̀rọ̀ tí a ní ní èdè Yorùbá. Gbogbo àwọn ìsọ̀rí gírámà wa, wọ́n jẹ́ mẹ́jọ ní àpapọ̀. Àkọ́kọ́ ni ọ̀rọ̀ orúkọ. Ìkejì ni ọ̀rọ̀ arọ́pò orúkọ. Ẹ̀kẹta ni ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ. Ẹ̀kẹrin ni ọ̀rọ̀ ìṣe. Ẹ̀karùn-ún ni ọ̀rọ̀ àpọ́nlé. Ẹ̀kẹfà ni ọ̀rọ̀ atọ́kùn. Nígbà tí èkeje tó jẹ́ ọ̀rọ̀ àsopọ̀. Ìkẹjọ sì jẹ́ ọ̀rọ̀ àpèjúwe. Mẹ́jọ ni gbogbo àwọn ìsọ̀rí ọ̀rọ̀ tí a ní ní èdè Yorùbá. Ọ̀rọ̀ orúkọ. Ọ̀rọ̀ orúkọ lè jẹ́ orúkọ ènìyàn, orúkọ ẹranko, orúkọ ibìkan, orúkọ nǹkan, àfòyemọ̀, ohun ẹlẹ́mìí, ohun aláìlẹ́mìí, aláṣeékà àti aláìṣeékà. Tí a bá wá wo oríṣiríṣi ọ̀rọ̀ orúkọ tá a wí, yàtọ̀ sí pé àwọn bá a ṣe la pín wọn sí ìsọ̀rí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tí a bá ń sọ̀rọ̀ nípa orúkọ ènìyàn, èyí ni àwọn orúkọ Yorùbá pọ́nbélé tí àwọn ènìyàn ń jẹ́ ní ilẹ̀ Yorùbá: Bọ́látitó, Fẹ́mi, Ayọ̀mídé, Olúwapẹ̀lúmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ ẹranko, a ní ọ̀bọ, ajá, ewúrẹ́, tòlótòló, kìnìún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ ibìkan, àwọn níbi tí à ń gbé àti àwọn oríṣiríṣi àwọn ibi tí a máa ń lọ: Ìkọ̀tún, Ìyànà Ìpájà, ọjà, ilé ìwé, Abúlé Odù, Abẹ́òkúta, Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn làwọn orúkọ ibìkan. A tún wá ní orúkọ nǹkan. Àwọn nǹkan tí à ń dárúkọ ni àwọn nǹkan tó jẹ́ pé kò ní ẹ̀mí. Àwọn ni bíi abọ́, aṣọ, ìwé, fáànù, tábìlì, kọ́ńbọ́ọ̀dù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun àfòyemọ̀. Ohun àfòyemọ̀ ni àwọn nǹkan tó jẹ́ pé a ò lè rí, a ò lè fọwọ́ kàn, ṣùgbọ́n a lè ní ìmọ̀lára wọn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ikú, ayọ̀, ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ebi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ní ohun aláṣeékà. Onírúurú àwọn nǹkan ni a lè kà. A lè ka owó, a lè ka ọmọ, a lè ka ènìyàn, a lè ka aṣọ, a sì lè ka ẹranko àti àwọn ohun mìíràn. Ohun aláìṣeékà, èyí ni àwọn nǹkan tí ó jẹ́ pé a ò lè kà. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, omi, iyọ̀, ṣúgà, iyẹ̀pẹ̀, ìrẹsì, gàárì, ẹ̀wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún wá ní àwọn nǹkan ohun ẹlẹ́mìí, àwọn ni ènìyàn, àwọn ẹranko àti àwọn igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ orúkọ tá à ń wí yìí, ó ń ṣiṣẹ́ mẹ́ta nínú gbólóhùn. Ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùwà, ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àbọ̀, bẹ́ẹ̀ ni ó sì ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ẹ̀yán. Tá a bá sọ pé ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùwà, olùwà ni ẹni tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ tó wà nínú gbólóhùn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí n sọ pé olùkọ́ na àwọn akẹ́kọ̀ọ́. Ẹni tó ṣokùnfà tí ó jẹ́ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó wáyé, òun ni olùkọ́. Olùkọ́ tó wà ńbẹ̀ yẹn ló dúró gẹ́gẹ́ bí olùwà nínú gbólóhùn yẹn. Èkejì, tí n bá sọ pé mo jẹ ìrẹsì, ìrẹsì tí mo jẹ ńbẹ̀ ló jẹ́ àbọ̀, ní tìtorí pé òun lẹni tí òun ni a ṣe nǹkan sí nínú gbólóhùn. Tàbí ká sọ pé Ọ̀bọ gun igi. Ọ̀bọ tí à ń sọ nípa ẹ̀, òun ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ yẹn, òun ni olùwà. Àbọ̀ tó wà níbẹ̀ ni igi tí ọ̀bọ tí ó gùn. Nígbà tá a bá wá ń sọ̀rọ̀ nípa ti ẹ̀yán, ẹ̀yán ló máa sọ pàtó ohun tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bàbá òkè odò lọ sí òkè òkun. À ń sọ̀rọ̀ nípa bàbá, irú bàbá wo là ń sọ? Bàbá òkè odò, òun ló dúró gẹ́gẹ́ bí ẹ̀yán. A ní ó lọ sí òkè òkun. Ibi tí ó lọ yẹn ni ló ibi tí òkè òkun, òkun tó lọ yẹn ni ó dúró gẹ́gẹ́ bí ẹ̀yán nínú gbólóhùn yẹn. Tàbí ká sọ pé ẹja ọ̀bọ̀kún ni mo jẹ. À ń sọ̀rọ̀ nípa ẹja, a wá fẹ́ sọ pàtó ẹ̀yán nínú gbólóhùn yẹn. Irú ẹja tí a jẹ, òun ló máa ṣàfihàn ẹ̀yán ńbẹ̀. Irú ẹja wo? Ọ̀bọ̀kún. Ọ̀bọ̀kún yẹn ló dúró gẹ́gẹ́ bí ẹ̀yán nínú gbólóhùn yẹn. Òun ni à ń pè ní ọ̀rọ̀ orúkọ.
So ọ̀rọ̀ arọ́pò orúkọ, a ní ní ipò ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta ẹyọ. A ní ní ipò ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta ipò ọ̀pọ̀. A wá ní mo, ó àti o. Mo yẹn dúró fún ẹnì kíní, ó ó dúró fún ẹnì kejì, o ó dúró fún ẹnì kẹta. A ó dúró fún ọ̀pọ̀ ẹnì kíní, ẹ ẹnì kejì ọ̀pọ̀, wọ́n ó dúró fún ẹnì kẹta ọ̀pọ̀. A wá rí i pé tí a bá wò, a sọ pé tí a bá ń sọ̀rọ̀ nípa ẹnìkan, a máa lo ó. Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ẹni méjì, a máa lo wọ́n. Bóyá mo sọ pé Bọ́lá àti Ṣadé jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, a máa lo wọ́n láti mú orúkọ méjèèjì papọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arọ́pò orúkọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni mẹ́ta, bóyá èmi, Bọ́lá àti Ṣadé àti di mẹ́ta bẹ́ẹ̀ yẹn, a máa lo a. Ìyẹn ni pé kì í ṣe ẹnìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, nítorí pé ọ̀pọ̀ ni gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ní ipò àbọ̀. A ní àbọ̀ ni ẹni tó fara gba ìṣẹ̀lẹ̀ nínú gbólóhùn. Nígbà tí máa sọ pé mí, tí mo ní ọ àti ẹ, mí yẹn jẹ́ ẹnì kíní, ọ ó jẹ́ ẹnì kejì, ẹ ó jẹ́ ẹnì kẹta ẹyọ. Wá ó jẹ́ ẹnì kíní, yín ó jẹ́ ẹnì kejì, wọ́n ó jẹ́ ẹnì kẹta ọ̀pọ̀. Ní ipò ẹ̀yán, mí, rẹ àti rẹ̀, ìyẹn ni pé ìrẹ ilé rẹ̀ ni à ń lọ, ilé rẹ̀ ni à ń lọ. Tí n bá ní ilé rẹ̀ là ń lọ, ìyẹn ni ẹnì kejì. Tí n bá ní ilé rẹ̀ là ń lọ, ìyẹn ni pé kò tún ṣe ẹnì kejì mọ́, ó ti di ẹnì kẹta ní ipò ẹyọ. Lẹ́yìn náà wá ní wá, yín, ilé yín rẹwà. Nígbà tí n bá ní ilé yín rẹwà, ẹnì kejì nìyẹn, pé kì í ṣe èmi mọ́, nítorí pé ẹlòmíì ni mò ń bá wí. Ilé wọn rẹwà, wọn ó ti di ẹnì kẹta. Ilé wa, ìyẹn ni pé èmi ni ẹni àkọ́kọ́, ilé wa ó rẹwà, òun nìyẹn. Ipò ẹnì kíní, ẹnì kejì àti ẹnì kẹta ní ipò ọ̀pọ̀. Ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ. Bákan náà, tá bá ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ náà, ó yìí wà lára àwọn ìsọ̀rí gírámà tí à ń lò dípò ọ̀rọ̀ orúkọ ènìyàn. Mẹ́fà ni àwọn ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ yìí tí à ń sọ yìí. Àkọ́kọ́ ni èmi, ìwọ, òun. Ìyẹn ni pé a ní yẹn náà ní ipò ẹnì kíní, a ní ní ipò ẹnì kejì, a sì ní ní ipò ẹnì kẹta. Èmi ni mo jẹ́ ẹni àkọ́kọ́ níbẹ̀, nígbà tí ìwọ tó jẹ́ ẹnì kejì, òun ló jẹ́ ẹnì kẹta ní ipò ẹyọ. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti ipò ọ̀pọ̀ ní ẹnì kíní, ẹnì kejì àti ẹnì kẹta, àwa, ẹ̀yin, àwọn. Àwa yẹn ni ẹnì kíní ní ipò ọ̀pọ̀, ẹ̀yin àwọn ni ẹnì kejì ní ipò ọ̀pọ̀, àwọn ni ẹnì kẹta ní ipò ọ̀pọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí n sọ pé a ti jẹ àwa mẹ́ta ni ìyá bí. Àwa ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ ńbẹ̀. Ìwọ gan-an ni ọ̀gá ń bá wí. Ìwọ tí ó wà ńbẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ. A tún lè wá sọ pé èmi ni mo ní owó, èmi ni ó dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arọ́pò afarajórúkọ níbẹ̀. Ọ̀rọ̀ ìṣe. Ọ̀rọ̀ ìṣe náà tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ìsọ̀rí ọ̀rọ̀ èdè Yorùbá. Ọ̀rọ̀ ìṣe ni òpómúléró àti kòṣeémánìí fún gbogbo gbólóhùn èdè Yorùbá. Ọ̀rọ̀ ìṣe ló máa ń ṣe ìtọ́ka ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ nínú gbólóhùn. Kí wá ní àwọn ọ̀rọ̀ ìṣe tá à ń wí? Àwọn ni onírúurú àwọn nǹkan Nǹkan tá a máa ń fi sí ojúṣe ní ojoojúmọ́ tá a máa ń ṣe, bóyá à ń jó ni o, bóyá à ń sáré ni o, bóyá à ń rìn ni o, à ń jẹun ni o, à ń kọrin àbí à ń kọ̀wé. Onírúurú àwọn nǹkan tí a bá ti ń ṣe lójoojúmọ́ tó jẹ́ pé àwọn nǹkan tá a mọ̀ gẹ́gẹ́ bí ìṣe, àwọn là ń pè ní ọ̀rọ̀ ìṣe. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ó wà níbí báyìí, mo sọ pé olùkọ́ na àwọn akẹ́kọ̀ọ́. Nà tí a falà sí níbí báyìí ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣe nítorí pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ nínú gbólóhùn ni nà. Mo tún lè sọ pé mo fẹ́ràn, àwọn Oǹdó fẹ́ràn iyán ní jíjẹ. Fẹ́ràn tí ó wà ńbẹ̀, òun ló ń sọ ọ̀rọ̀ ìṣe tó wà ńbẹ̀ yẹn ni pé fẹ́ràn yẹn òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣe, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹ̀ nínú gbólóhùn náà. Mo lè sọ pé Bọ́lágadé kọrin. Kọrin níbẹ̀ òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣe. Nínú tí ọ̀rọ̀ ìṣe wa nínú gbólóhùn yẹn tá a bá máa wò, a lè ní méjì, a lè ní mẹ́ta, a dẹ̀ lè ní jù bẹ́ẹ̀ lọ. Ó ní ṣe pẹ̀lú bí a ṣe gbé gbólóhùn yẹn kalẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kí n sọ pé bàbá bu omi mu. Bàbá bu omi mu. Bù àti mu ló jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn yẹn. Ohunkóhun ìṣẹ̀lẹ̀ tí ó bá ti ṣẹ̀ nínú gbólóhùn tí èèyàn ṣe, òun là ń pè ní ọ̀rọ̀ ìṣe. Òun la sì máa ń pè ní kókó nínú gbólóhùn wa. Nítorí pé tí a bá sọ̀rọ̀ tí ò bá sí ọ̀rọ̀ ìṣe tí kò ní iṣẹ́ tó fẹ́ jẹ́, á jẹ́ pé irú nǹkan tí à ń sọ yẹn kò tíì ní ìtumọ̀ rárá. Ọ̀rọ̀ àpọ́nlé. Ọ̀rọ̀ àpọ́nlé ni ìsọ̀rí ọ̀rọ̀ tá fi máa ń yán ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Òun ni ìsọ̀rí ọ̀rọ̀ tá fi máa ń yán ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn. Àkọ́kọ́ ni pé láì jẹ́ pé a ní ọ̀rọ̀ ìṣe, a lè ní ọ̀rọ̀ àpọ́nlé, ní tìtorí pé ọ̀rọ̀ ìṣe ló ń ṣe atọ́kùn fún ọ̀rọ̀ àpọ́nlé. Ọ̀rọ̀ ìṣe tí a bá ní nínú gbólóhùn ló máa ṣe òdiwọ̀n irú ọ̀rọ̀ àpọ́nlé tí a máa ní nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ojú ọ̀run funfun. À ń sọ báwo ni ojú ọ̀run yẹn ṣe funfun? Ó funfun báláwú. Báláwú ta falà sí níbí báyìí, òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé. Igi náà ga fíofío. À ń sọ̀rọ̀ nípa bí igi ṣe ga, báwo ni igi yẹn ṣe ga? Ìyẹn ni pé igi yẹn ga dáadáa, ó ga fíofío. Fíofío tá a falà sí nídìí ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé. Àlàbí ń jẹun wàdùwàdù. Báwo làlàbí ṣe ń jẹun? Ìyẹn ni pé ó ń sáré jẹun yẹn, wàdùwàdù tó wà ńbẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé. A tún lè sọ pé Bọ́lágadé sáré tètè. Báwo ló ṣe sáré? Ó sá eré yẹn tètè. Tètè tó wà ńbẹ̀ òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé. Ọmọ náà ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀. Wọ́n ń ṣàlàyé pé ọmọ yẹn ń sunkún, ṣùgbọ́n báwo ni ọmọ yẹn ṣe ń sunkún? Ọmọ yẹn ń sunkún yọ̀bọ̀yọ̀bọ̀, yẹn ni pé ó ń ké tó jẹ́ pé àti omi àti ikùn gbogbo ẹ̀ ló ń jáde nínú ọmọ náà. Àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ wọ́n ń pariwo gèè. Ìyẹn pé báwo làwọn akẹ́kọ̀ọ́ ṣe ń pariwo? Wọ́n ń pariwo gèè tàbí wọ́n ń pariwo kíkankíkan. Kíkankíkan tàbí gèè òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé nínú gbólóhùn náà. Torí náà, ọ̀rọ̀ ìṣe tó wà nínú gbólóhùn òun ni ọ̀rọ̀ àpọ́nlé tí ó ń pọ́n tó fi ń fún ní ìtumọ̀ tí ó jinlẹ̀. Ní ti ọ̀rọ̀ àpọ́nlé yẹn, àwọn ọ̀rọ̀ tó ní ìtumọ̀ tí ó jinlẹ̀ ju ti ọ̀rọ̀ ìṣe òun ni ló máa ń fún wa. Ọ̀rọ̀ àpèjúwe. A ní ọ̀rọ̀ àpèjúwe ní ìsọ̀rí ọ̀rọ̀ tá fi máa ń yán ọ̀rọ̀ orúkọ nínú gbólóhùn. Ìyẹn ni pé ọ̀rọ̀ orúkọ lòun máa ń yán, ó máa dúró ti ọ̀rọ̀ orúkọ yẹn, ó máa túbọ̀ fún ọ̀rọ̀ orúkọ tí à ń sọ nípa ẹ̀, á yànnàná lórí ẹ̀, á fún wa ní ìtumọ̀ tó jinlẹ̀ lórí ọ̀rọ̀ orúkọ tí à ń sọ ní inú gbólóhùn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a sọ pé ọtí líle kò dára. À ń sọ̀rọ̀ nípa ọtí níbí báyìí. A wá fẹ́ ṣe àpèjúwe irú ọtí wo là ń sọ. A wá ń sọ pé ọtí líle òun ló dúró gẹ́gẹ́ bí àpèjúwe nínú gbólóhùn yẹn. A tún sọ pé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. À ń sọ̀rọ̀ nípa ìwà nítorí pé a mọ̀ pé ìwà búburú wà, ìwà rere wà. Ṣùgbọ́n àpèjúwe ìwà rere tí a ṣe yẹn òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpèjúwe nínú gbólóhùn yẹn. Mo tún lè sọ pé Bọ́lá gíga ni mò ń bá wí. Ìyẹn ni pé onírúurú Bọ́lá ló lè wà ní yàrá ìkàwé wa. Bóyá Bọ́lá kúkúrú ni o, bóyá gíga ni o, bóyá sísanra. Ṣùgbọ́n mò ń ṣàkàwé irú Bọ́lá tí mò ń sọ nípa ẹ̀. Ìyẹn ni pé Bọ́lá gíga òun ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Gíga tó wà ńbẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpèjúwe. Mo tún lè sọ pé aṣọ funfun ni ìyàwó wọ̀. Funfun, mò ń sọ irú aṣọ tí ìyàwó wọ̀. Irú aṣọ wo? Funfun. Funfun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpèjúwe tó wà nínú gbólóhùn tí à ń sọ yẹn. Ọ̀rọ̀ àsopọ̀.
Ọ̀rọ̀ àsopọ̀ ni ìsọ̀rí ọ̀rọ̀ tí a máa ń lò láti fi so gbólóhùn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ papọ̀ láti di ẹyọ kan. Àwọn wúrẹ̀ tá máa ń lò fún ọ̀rọ̀ àsopọ̀ àwọn ni bíi pẹ̀lú, tàbí, àti, nítorí, ṣùgbọ́n, àmọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń lo gbogbo àwọn wúrẹ̀ wọ̀nyí láti lè mú gbólóhùn méjì papọ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ ká sọ wọ́n di ẹyọ kan ṣo. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, kí n sọ pé Bọ́lá ń jẹun, bàbá ń jẹun. Mo wá fẹ́ mú gbólóhùn méjèèjì papọ̀ láti lo ọ̀rọ̀ àsopọ̀. Mo lè ní bàbá àti Bọ́lá jẹun. Ìyẹn ni pé àti tó wà nínú gbólóhùn yẹn ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsopọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí mo ṣe síbi, àmọ́ ní Àbíkẹ́ wá. Mo lè ní Àbíkẹ́ wá. Mo tún lè mo Àbíkẹ́ wá yẹn á dá dúró, kò bá mi náà á dá dúró. Máa wá lo ọ̀rọ̀ àsopọ̀ láti so wọ́n pọ̀ di ẹyọ kan ṣo. Ìyẹn mo sọ pé Àbíkẹ́ wá ṣùgbọ́n kò bá mi. Àpẹẹrẹ mìíràn, ọmọ náà sunkún nítorí kò rí ìyá rẹ̀. Mo lè sọ pé ọmọ náà sunkún, kò máa rí ìyá ẹ̀. Máa wá mú gbólóhùn méjèèjì papọ̀ láti sọ di ẹyọ kan ṣo. Máa wá ní ọmọ náà sunkún nítorí kò rí ìyá rẹ̀. Nítorí tó wà ńbẹ̀ tí a falà sí, òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsopọ̀. Nígbà tí ṣùgbọ́n ó dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsopọ̀ ní ọ̀rọ̀ ti àkọ́kọ́. Mo tún lè sọ pé yálà Bọ́lá wá tàbí kò wá, n kò mọ̀. Yálà òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsopọ̀ ńbẹ̀ yẹn àti tàbí nínú gbólóhùn yẹn tí a fi so gbólóhùn méjì papọ̀ di ẹyọ kan ṣo. Ọ̀pọ̀ ìgbà tá a bá fẹ́ sọ gbólóhùn papọ̀, àwọn gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan òun ni a máa ń mú pọ̀ tá a máa lo ọ̀rọ̀ àsopọ̀ tá a fi máa so wọ́n pọ̀ tó fi máa di ẹyọ kan. Ọ̀rọ̀ atọ́kùn. Ọ̀rọ̀ atọ́kùn ni ìsọ̀rí ọ̀rọ̀ èyí tó jẹ́ pé ó máa ń tọ́ka ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹ̀, ibi tí ìṣẹ̀lẹ̀ ń lọ àti ibi tó máa parí sí. Ó tiẹ̀ tún máa ń fi ìhà tí ọ̀rọ̀ orúkọ tí wọ́n jìjọ ní papọ̀ nínú gbólóhùn ó fi máa ń wọ̀n. Àwọn wúrẹ̀ tá máa ń lò fún ọ̀rọ̀ atọ́kùn jùlọ ni tí, ní àti sí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo sọ pé Àjàlá ti Èkó lọ sí Ìbàdàn. Tí àti sí tí a falà sí níbẹ̀ ló jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ atọ́kùn. Mo ti dé, tí tó wà níbẹ̀ òun ni ọ̀rọ̀ atọ́kùn. Èmi ni mo ní owó, ní òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ atọ́kùn. Bí a bá ti ṣe lo àwọn ọ̀rọ̀ yẹn nínú gbólóhùn, òun ló máa fòdiwọ̀n iṣẹ́ tí wọ́n ń ṣe nínú gbólóhùn yẹn wọ̀n. Ṣùgbọ́n wúrẹ̀ èyí tó jẹ́ pé èyí tó wọ́pọ̀ jù òun ni tí, sí àti ní ta máa ń lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ atọ́kùn.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Nínú ìgbéléwọ̀n wa, a sọ pé sọ irúfẹ́ ìsọ̀rí ọ̀rọ̀ tí gbólóhùn kọ̀ọ̀kan jẹ́. Àkọ́kọ́, ọmọ pupa ni Bùnmi, a falà sí pupa. Kí ni pupa dúró fún? Ó jẹ́ ìsọ̀rí gírámà ọ̀rọ̀ àpèjúwe nítorí pé ó ń ṣe àkàwé irú àwọ̀ tí Bùnmi tí ó ní. Èkejì, àwa méje ni ìyá bí. Ìkejì yẹn, àwa méje ni ìyá bí. Àwa ó dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arọ́pò afarajẹ́ orúkọ. Ẹ̀kẹta, wá rí mi ní ọ̀la. Ní tí a falà sí nídìí yẹn, òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ atọ́kùn. Ìbéèrè kẹrin, àwọn akẹ́kọ̀ọ́ ń pariwo gè. Báwo làwọn akẹ́kọ̀ọ́ ṣe ń pariwo gè? Gè tó wà níbẹ̀ òun ló dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àpọ́nlé. Àwọn ìdáhùn sí àwọn ìbéèrè wa ni: àkọ́kọ́, pupa, ọ̀rọ̀ àpèjúwe. Ọ̀rọ̀ arọ́pò afarajẹ́ orúkọ àwọn òun ni àwa. Nígbà tí ẹ̀kẹta, tí àti sí tó jẹ́ ọ̀rọ̀ atọ́kùn. Ọ̀rọ̀ àpọ́nlé tó wà níbẹ̀ ni gè. Mo lérò pé a ò rí mọ nínú àkórí iṣẹ́ yìí. Bóyá ta bá rí ẹnikẹ́ni tí ó ní ìbéèrè kan Àbí ohun kan tí kò yé tó lórí àkòrí iṣẹ́, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayárabíàṣá wa yìí, èyí tí ó wà ní orí àtẹ. Títí dìgbà náà, ká fi re pàdé o.